Ẹ kú dédé àsìkò yìí o, gbogbo ilé ńkọ́ o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa ń fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wa lójú òpó WhatsApp wa. Àwọn àtẹ̀jíṣẹ́ yìí lè jẹ́ bóyá ohùn àtẹ̀rí eléyìí tó jẹ́ eléyìí náà tí ta kọ. Àwọn àtẹ̀jíṣẹ́ yìí máa ń fi wọ́n máa ń sọ fún wa nípa ìhà táwọn èèyàn kọ sí iṣẹ́ tí sáyẹ́ǹsì Yorùbá ń ṣe, bó ṣe rí lójú àwọn èèyàn àti ohun tí wọ́n táwọn èèyàn rò nípa ẹ̀. Mo wá fẹ́ fi díẹ̀ tó wa létí nínú àwọn ohun kan tí a rí gbà, kí n sì tún fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣe àtìlẹ́yìn fún wa. Ẹ ṣeun gan ni o.
Akójúmọ́ sá o, ẹ̀rọ sá o, ẹ kú gbìyànjú o. Ọlọ́run bọ́ túbọ̀ máa sọ agbára dọ̀tun o. Ọlọ́run bá tún ṣe àlékún mímọ̀ sí o. Mo jẹ́ ẹnìkan tó ṣẹ̀ bá prógrámù yín pàdé lórí Facebook, mo dẹ̀ máa ń wò púpọ̀. Àwa tí a ní àǹfààní láti kàwé lẹ̀ ń sún mímọ̀ yẹn mọ́ etí gbọ́ ẹ̀. Inú mi ń dùn púpọ̀ mo yẹ bá parí because ẹ̀kọ́ ńlá ni mo ń gé ní níbẹ̀ púpọ̀. Ẹ̀ ń sún mímọ̀ mọ́ etí gbọ́ wa ni. Ọlọ́run bá tún ṣe àlékún ẹ̀yìn àgbàláyé àti mímọ̀ àti àlàáfíà ara àtàrísìkì fún yín o. Ọlá títóbi Ọlọ́run, ọlá àjọ kan Ọlọ́run, ọlá la ilaha illallah. Ẹ ṣé púpọ̀ o, ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ kú àsìkò yìí, olùkọ́ ìmọ̀ sáyẹ́ǹsì Yorùbá, a kí yín o. Ìwúrí ńlá níṣẹ́ yìí o. Ìwúrí ńlá, oríire ńlá ló dẹ̀ jẹ́ fún gbogbo ọmọ káàárọ̀ jíire jákèjádò àgbáyé. Èmi náà dẹ̀ dúpẹ́ pé lákòókò tèmi ni Ọlọ́run gbérú ìmọ̀ yìí kalẹ̀. Díẹ̀ ló kù kí n sọ pé kí ni àwọn tó ti wà ṣáájú wa tàbí àwọn bàbá wa olùkọ́ àgbà wọ̀nyẹn ṣáájú, kí ni wọ́n ń ṣe tí wọn ò ti lè gbérú ètò bí eléyìí kalẹ̀. Ṣùgbọ́n ká gbà yí pé ohun gbogbo ní àkókò wà fún, gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí. So orúkọ mi ni Bishop Pétérù Àbíyòyè Nẹ́yìn. Inú mi dùn, mo ń follow yín up bọ́mbà tó bọ́mbà ní gbogbo ìgbà tí ẹ̀kọ́ yẹn ẹ tiẹ̀ tó pàápàá fún àwọn tí ò tiẹ̀ ní àǹfààní láti ní ìmọ̀ tó pọ̀, tí ò lọ ilé ìwé gíga, àmì tí wọn ò kàwé láyé ìgbà yẹn. Àfẹni tí ò bá ní etí ìgbọ́ nǹkan tó lè sọ. So fún wa ní ọ̀pọ̀, kì í tiẹ̀ ṣe ọmọ iléèwé nìkan ni ẹ̀kọ́ yẹn wà fún. Ó tún wà fáwa ìránṣẹ́ Ọlọ́run, àwa pásítọ̀ gan tá à ń kọ́ nípa pé Ọlọ́run dá ọ̀run àti ayé. Torí mo lè rí ìfìdímúlẹ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́ ẹ sọ táwa ti kà nínú ìwé mímọ́. So tá a dẹ̀ rí pé bí wọ́n ṣe sọ pé ayé rí, òfurufú gbogbo ẹ̀ ilẹ̀, bẹ́ẹ̀ náà ń ba díẹ̀díẹ̀ tá à ń ba nínú àwọn ọ̀rọ̀ yìí yẹn. Ó wá jẹ́ kó yé èèyàn nínú èdè àbínibí wa, ó jẹ́ kó yé wa gidigidi. So ìdí tí mo fi sọ send message ni pé kí n má sọ̀rọ̀ jù, kẹ́ lè ní àkókò láti gbọ́. Mò ń sọ pé à ń gbé òṣùbà káre fún Ọlọ́run, àdẹ̀tún lù yín lọ́gọ̀ọ́ ẹnu pé iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe kò ní rẹ̀ yín ní agbára Ọlọ́run. Ọlọ́run kò ní pín yín nípa, ìmọ̀ yín ò dẹ̀ ní jọba, á máa tẹ̀síwájú. Eléyìí á lè jẹ́ àǹfààní fún gbogbo ilẹ̀ Yorùbá láti gòkè àgbà gẹ́gẹ́ bí àwọn orílẹ̀-èdè tó kù, ní orúkọ ńlá Jésù.
Ẹ kú ọjọ́ mẹ́ta sà. Ó ti pẹ́ tí mo ti gbúròó yín àti fọ́nrán ní orí ìkànnì sáyẹ́ǹsì Yorùbá ní Facebook. Mo wá ń rò lọ́kàn kó má jẹ́ pé bóyá mi ò sí nínú péjì yẹn mọ́ àbí ẹ̀yin ni ẹ̀ ju post sínú rẹ̀ mọ́. Mo dúpẹ́ gan pé ẹ ṣe reply, torí kò ń ṣe èmi nìkan ni mo máa ń dá béèrè yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbéèrè yìí máa ń jẹyọ nínú ilé àbí àwọn àbúrò mi àbí àwọn àgbà ní tá a jọ máa ń wo fọ́nrán yín. Gbogbo fọ́nrán yín pátá látọjọ́ tẹ́ ti bẹ̀rẹ̀ ní 2020 kò sí èyí tá a ti wò. Àwọn ìbéèrè tí wọ́n máa ń bi mí, ìdí nìyẹn tí mo tún fi máa ń wádìí. Mi ò kì í ṣe onímọ̀ oní mi ò kì í ṣe oníwádìí ìmọ̀ ìjìnlẹ̀, but ìkànnì yín sọ mí di ẹni tó lè máa sọ nípa sáyẹ́ǹsì. Mo dúpẹ́ gan, mo dẹ̀ mọ́ lórí.